Bí mo bá sọ fún yín wípé iná ń jó lórí omi, ẹ bi mí pé kí n lọ rí kó irú rẹ̀ wá fún yín. Ẹlẹ́ẹ̀kejì rèé ní ọdún yìí tí ìjọba ológun yóò tún gbàgbára lọ́wọ́ orílẹ̀-èdè Gabon. La gbọ́ ní kùtùkùtù àárọ̀ àná wípé mà ti gbàgbára níbẹ̀. A gbọ́ wípé àwọn ọmọ ológun tí ń bẹ lórílẹ̀-èdè Gabon wọ́n bínú tán ló bá pẹ́ ìjọba alágbádá tí ń bẹ nípò, ẹ bọ́lẹ̀ ńbẹ̀, a fẹ́ gbàjọba mọ́ yín lọ́wọ́. Ká tó rìnrìn àjò lẹ́nìí lọ sórílẹ̀-èdè Gabon. Ìkànnì UK TV òun náà lẹ́wà lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ̀sí ń wò wá. Sọ́ní Sodiq Abiodun ss yín bàbá yùnkẹ́yùnkẹ́. Mo pẹ́ gbìyànjú láti like ẹ subscribe, kódà ẹ pín kó kárí lé kó sì kárí oko. Lórílẹ̀‐èdè Gabon, bí ìyàlẹ́nu ló máa jẹ́, àwọn ọmọ ológun àgbà níbẹ̀ lórílẹ̀‐èdè Gabon ló bá kéde wípé àwọn ti gbàjọba o lọ́wọ́ ẹni tó jẹ́ aláṣẹ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Gabon, èyí tó jẹ́ ìjọba alágbádá ń bẹ̀. Àwọn ọmọ ológun àgbà yìí wọ́n pé àwọn ń ṣojú fún àwọn ọmọ ológun pátápátá tí ń pèsè ètò ààbò fáwọn ará ìlú láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé inú àwọn ò dùn lórí bí ìjọba ọ̀hún tí wọ́n yọ kúrò nípò bó ṣe ń ṣèjọba. Fún ìdí èyí, láti wákàtí táwọn ń sọ̀rọ̀ yẹn lọ, kò kì í ṣe aláṣẹ mọ́ lórílẹ̀‐èdè Gabon, àwọn sì ti gbàjọba ń bẹ̀. Níbẹ̀ ni wọ́n ti kéde lórí iléeṣẹ́ amóhùnmáwòrán tó jẹ́ ti orílẹ̀‐èdè Gabon wípé gbogbo ètò ìdìbò tó wáyé ń bẹ̀ tẹ́lẹ̀, tóun tí èsì ìdìbò tó wáyé ń bẹ̀ tẹ́lẹ̀ tó gbé aláṣẹ òun wọlé, ìyẹn Ali Bongo, òun làwọn ti wọ́gi lé. Kódà wọ́n pé torí pé àwọn ti gbàjọba báyìí o, gbogbo àwọn ẹnu ìlérò pátápátá tí ń bẹ lórílẹ̀‐èdè Gabon kó wà ní tìpa gbọ̀ngbọ̀n láti wákàtí táwọn ń sọ̀rọ̀ yẹn lọ. Wọ́n pé kódà ṣẹ́rí àwọn iléeṣẹ́ ìjọba tí ń bẹ lórílẹ̀‐èdè Gabon, gbogbo ẹ̀ pátápátá làwọn túká o, àwọn adarí tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò dìlé. Wọ́n pé pẹ̀lú ìròyìn ìbọn bẹ̀rẹ̀ sí dún lákọlákọ ní olú ìlú lórílẹ̀‐èdè Gabon lágbègbè tí wọ́n pè ní Libreville. Wọ́n pé ìbọn yìí ń dún lákọlákọ ńbẹ̀ láti ṣe àfihàn wípé ológun ti gbàjọba lóòótọ́ lórílẹ̀‐èdè Gabon. Àwọn ológun bá fọwọ́ sọ̀yà, wọ́n pé ṣẹ́rí àlàáfíà, ìdàgbàsókè tó ń ti ìdùnnú làwọn yóò mú wá lákòókò ìjọba tàwọn gẹ́gẹ́ bí adarí ìjọba ológun lórílẹ̀‐èdè Gabon. Wọ́n pé ṣẹ́rí ètò ìdìbò tó wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Gabon, èyí tó gbé adarí Ali Bongo tó gbé wọlé, wọ́n pé inú àwọn ò dùn sí rárá, tí pé ọ̀nà tí ètò ìdìbò yìí fi wáyé ó ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Gabon gan wọ́n pé kí ni ìní bákan nínú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, aláṣẹ Ali Bongo ló jẹ́ wípé ìbò tó ní nígbà náà ló kún fọ́nfọ́n, tó sì ń bẹ ní ìdá 64.27, 64.27 percent vote ló nígbà náà tó fi di aláṣẹ lórílẹ̀‐èdè Gabon. Àmọ́ wọ́n pèsè rí Ali Bongo lẹ́pẹ́ ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ rèé tí yóò wà nípò gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀‐èdè Gabon. Àmọ́ àwọn ọmọ ológun bẹ́ẹ̀ wò pé ọ̀nà wo gan-an la máa gbà láti yọ kúrò. Ló bá pé ó yá, ẹ̀já tètè fipá ká fi gbàjọba lọ́wọ́ rẹ̀. Ìròyìn ṣe àfihàn wípé èyí ni fífi ipá gbàjọba tí yóò wáyé látọwọ́ àwọn ológun ẹlẹ́ẹ̀kẹjọ irú rẹ̀ Lápá ìwọ̀ oòrùn nílẹ̀ adúláwọ̀ tó ń ti àárín gbùngbùn ilẹ̀ adúláwọ̀ látọdún 2020. Tẹ́ ẹ̀ bá gbàgbé, èyí tó ṣe wáyé tá a ṣe wà lẹ́nu ẹ̀ ló wáyé lóṣù keje ọdún tí a wà yìí, ìyẹn lórílẹ̀‐èdè Niger. Aláṣẹ Ali Bongo, ẹni ọdún 64, ló gbapò lọ́wọ́ bàbá rẹ̀, ìyẹn Omar, lẹ́ni tó jẹ́ aláṣẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Gabon náà. Pẹ̀lú ìròyìn lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́, wọ́n pé àwọn ọmọ ológun máa bọ́ta lórílẹ̀‐èdè Gabon. Ìgbà tó bọ́ta tán, wọ́n pé wọ́n ṣe àkíyèsí níṣe ni ogunlọ́gọ̀ àwọn ará ìlú bá bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún wọn pé ẹ káàárẹ̀, ẹ kú iṣẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe, ohun tá a fẹ́ gangan lẹ ti padà ṣe yìí. Tẹ́ ṣe fi ipá gbàjọba, ó dùn mọ́ wa nínú. Wọ́n ní pé èyí ni ó ṣẹlẹ̀ lọ́gbọ̀njọ́ oṣù kẹjọ tí a wà yìí, lẹ́yìn ìgbà tí wọ́n fi ipá gbàjọba ọ̀hún tán. Wọ́n pé àwọn ará ìlú bọ̀tà, wọ́n pàtẹ́wọ́, wọ́n sì kọrin yìí kí àwọn ọmọ ológun ọ̀hún lẹ́yìn pé ẹ̀yin la wà gbágbágbá, àwa kúrò rárá àti rárá. Yàtọ̀ síyẹn, ìròyìn míì tún tẹ̀ wá lọ́wọ́ bí báyìí. Ó ní pé adarí tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Gabon tí wọ́n yọ kúrò nípò, Ali Bongo, wọ́n tún pè ní Ali Bongo Ondimba, wọ́n pé wọ́n mà títí bàbá mọ́lẹ̀, ìyẹn ní ilé aláṣẹ. Kódà àtòun àti ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ ni wọ́n tì mọ́lé ní ilé aláṣẹ ń bẹ̀ wípé ẹ̀ ní lọ́bì kankan. Wọ́n fún wọn ní ohun tó ń pè ní house arrest, wọn ò láǹfààní àti bọ́ta. Wọ́n ní pé kódà wọ́n ṣe yìí lórí ẹ̀sùn wípé àwọn méjèèjì wọ́n kẹ̀yìn sórílẹ̀-èdè Gabon, èdè pé wọ́n ń dìtẹ̀ orílẹ̀-èdè Gabon. Bí wọ́n sì fẹ́ dìtẹ̀ gbàjọba lórílẹ̀-èdè Gabon ni àwọn ọmọ ológun ọ̀hún lóye. Àmọ́ tí wọ́n fi kàn wọ́n, ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ó lágbàá púpọ̀ púpọ̀. Wọ́n gbàjọba o lórílẹ̀-èdè Gabon. Ali Bongo Ondimba, adarí tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Gabon, wọ́n ti fipá gbàjọba lọ́wọ́ rẹ̀. Bàbá rẹ̀ ṣe aláṣẹ ńbẹ̀, òun náà tún gbàjọba ńbẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ ológun sọ pé ìyà tó jà wọ́n ò tí tó gẹ́, alùbàtà kan kì í darin. Ẹ̀yin ọmọ Nàìjíríà, díẹ̀ rèé táwa lè mú wá fún yín. Ẹ mọ̀ pé àní jẹ́ kí tiyín di sí bó ṣe wáyé rèé nílẹ̀ adúláwọ̀ o àti mú wá fún yín bẹ́ẹ̀. Ẹ ti subscribe àbí? Ẹ gbìyànjú àti subscribe sí ìkànnì Yùnkẹ́ TV. Ẹ like, ẹ share, ẹ pín kó kárí lé kó sì kárí oko. Sanni Sodiq Abiodun mò ń fàkókò kí yín pé ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa kálọ láti ẹjọ́ ìwá tí di ìgbà míì, ẹ jẹ́ tún pàdé pẹ̀láyọ̀ àti àlàáfíà. Ire ire kàbìtì.